أن يخدعوك فإن حسبك الله.
إن حسبك الله.
فإن حسبك الله هو الذي أيدك بنصره وبالمؤمنين وألف بين قلوبهم لو أنفقت ما في الأرض جميعا ما ألفت بين قلوبهم ولكن الله ألف بينهم إنه عزيز حكيم. يا أيها النبي حسبك الله ومن اتبعك من المؤمنين. يا أيها النبي
حرضي.
يا أيها النبي حرض المؤمنين على القتال إن يكن منكم 20 صابرون يغلبوا 200.
إن يكن منكم 20 صابرون.
إن يكن منكم 20 صابرون يغلبوا 200 وإن يكن منكم 100 يغلبوا ألفا من الذين كفروا بأنهم قوم لا يفقهون. الآن خفف الله عنكم وعلم أن فيكم ضعفا فإن يكن منكم 100 صابرة يغلبوا 200 وإن يكن منكم 1000 يغلبوا 2000 بإذن الله والله مع الصابرين. ما كان لنبي أن يكون له أسرى حتى يثخن في الأرض. تريدون
عرض تريدون عرض.
عرض الدنيا والله يريد الآخرة والله عزيز حكيم. لولا كتاب من الله سبق لمسكم فيما أخذتم عذاب عظيم. فكلوا مما غنمتم حلالا طيبا واتقوا الله إن الله غفور رحيم.
اللهم ارحمنا بالقرآن واجعله لنا إماما ونورا وهدى ورحمة. اللهم ذكرنا منه ما نسينا وعلمنا منه ما جهلنا وارزقنا تلاوته آناء الليل وأطراف النهار على الوجه الذي يرضيك عنا يا رب العالمين. السلام عليكم ورحمة الله. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. اللهم صل وسلم وبارك على نبينا محمد وعلى أهله وأصحابه وسلم، آمين. Adápẹ́ fún Allah subhanahu wa ta'ala, ọba tí ó ṣe wá ní mùsùlùmí, àlékún rẹ̀ ẹ̀sìn ọlọ́mọsàsí ní kọ̀ọ̀kan wa, àdánwò tí máa ń fi ní sẹ̀sìn ọlọ́mọgbè wa o, ẹ̀mí gígùn, àláfíà ara, àlékún àrísìkí ọlọ́mọsàsí sọ̀rọ̀ ìta fún wa, àtọ̀ àlékún kí Ọlọ́run, àlékún àánú Ọlọ́run fún Ànábì wa Muhammad sallallahu alaihi wa alihi wa sallam, ìkẹ́nà kan bá wọn ará ilé rẹ̀, ìkẹ́nà kan bá wọn sàhábà, ìkẹ́nà kan bá wọn tó ń tẹ̀lé ìlànà tànàbí náà Ọlọ́run ti lọ, àtàwọn tó ṣẹ́kù lórí ayé nínú àwọn ẹni Ọlọ́run tó wà lórí ìlànà rẹ̀, Ọlọ́run tá kàwá náà kún wọn, kò kí wa kò mọ́ láyé bí àtúnjọ gbéǹde alkiyama. Ní ìjẹta òun ní 52 ti dé 61.
Bi'idhnillahi ta'ala ní àárọ̀ yìí á tẹ̀síwájú àyà nọ́mbà 62. Lẹ́yìn tí sọ̀rọ̀ nípa fún àwọn mùmínì lójú ogun Bádírì tán jàmbá àdéhùn. Báwa láàrin àtàwọn kan tá ipá àwọn tí fẹ́ jàmbá rẹ̀ mọ́ aláfẹ́ ṣe ẹ̀san tiwa di pẹ̀lú àdéhùn yẹn tó dà tá lè rí nǹkan tó bá òyìn òun ó fún ẹ̀yìn. Bẹ́ẹ̀ náà ni àṣàlàyé ń bẹ̀ wípé Allah subhanahu wa ta'ala fẹ́ kí èèyàn máa pèpè àkó tí wọ́n bá fẹ́ jagun àbí tí wọ́n bá fẹ́ bá ọ̀tá jà, tí wọ́n bá ní lágbára àti nítorí pé ogun tí ṣẹ̀ríà Islam ní lọ́dẹ̀ ara wa ni ká ní láti fi àtáàkì ni wọ́n sẹ̀ mọ́ káfí defense ni ogun yẹn wà fún. So at any time làwọn yẹn lè fẹ́ àtáàkì wa. So àánú ìta kọ́mọ́sà fi lu wa, kọ́mọ́sà fi wá láyà balẹ̀. Èyí tí ń dẹ́rù bà wá nínú nǹkan tá a fojú rí àti fi wá láyà balẹ̀ lórí ẹ̀. Allahumma at'imna min ju'in. Suratul Anfal náà láti wà, ayà nàbà 62. Allah Muhammad sallallahu alaihi wasallam táwọn kèfèrí yìí àbáwọn mùnáfíkì yìí gẹ́gẹ́ báwọn ẹ̀nẹ́sìn tán láyé lẹ́ni tó láwọn wà lẹ́yìn yàn tó já sí pé àwọn tẹ̀wẹ̀ pé gbójúlé ẹ padà wá rí pé àwọn gan ni wọ́n lọ ń kó náà àtakò fún yín. Ọlọ́run wá sọ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam pé tán bá já ọ hasbaka Allah, Ọlọ́run ọba tó wọn ṣẹ́ ó tó lẹ́ni tí ó sọpọ́tì rẹ̀ débi iṣẹ́ tó ń rọ. Yadaka bi nasrihi, dípò Ọlọ́run ọba yìí òun ló fi ìrànlọ́wọ́ rẹ̀ ló fi kún ọ lọ́wọ́, òun ló kún ọ lọ́wọ́ pẹ̀lú ìrànlọ́wọ́ ẹ̀. Ló ń kà òun ló bá tó yẹ pé ó sọ àwọn màláíkà kalẹ̀ láti pé kán kún kẹlẹ̀ ogun jà kẹsẹ́gun náà. Wabil mu'minin, ó sì fi àwọn èèyàn nínú àwọn mùmínì, àwọn èèyàn gidi nínú àwọn mùmínì, ó fi wọ́n ṣùgbà rẹ̀. Kíyèsí ta níbẹ̀ ni pé èèyàn gbúdọ̀ máa lé àwọn èèyàn kúrò lára èèyàn. Ọlọ́run bá sọ fún àwọn ọ̀sán Suratul Ali Imran, ó ní walau kunta faddan ghalidhan, bá ní gbogbo nǹkan láyé bí ọba àwọn tó ń jó lórí sàdé máa jó lórí àwọn tá a jẹ́ wọn là ń jẹ́ kan kí àwọn èdè wípé ń pa ogun àwọn ọmọ ẹ̀yìn nígbà tó bá pa ogun àwọn ọmọ ẹ̀yìn tán tí ó bá ojú ọ̀pá Ọlọ́run ọba la ṣàánú rẹ̀ la ràn ọlọ́wọ́ pẹ̀lú àánú wa láti sọ fún ọ. So èèyàn lásọ èèyàn fún wa bẹ́ẹ̀ nìyẹn. Bá ní kápá àti ràn lọ́wọ́, àmọ́ àwọn nǹkan náà Ọlọ́run bó ṣe kí ni fún ìsábà bí tọ́lọ́run bá promise wa, Ọlọ́run sáà ètè fi Ọlọ́run àwọn òmìnir tó kójọ yìí tó yá sí pé wọ́n wà lẹ́yìn rẹ̀ yìí wàhálà tó so ẹ̀mí wọn kí lágbájá kó máa sọmọ ya lágbájá, wọ́n sì sọmọ ya ara wọn náà tún wọn àánú Ọlọ́run. Àwọn tó bá Mádínà gan, àwọn Haúsá ó fẹ́ lè mọ́ sọ ọdún kankan máa já Allah alaihi tó dá àfisùn wọn papọ̀ débi pé àwọn tó yẹ́kùn lè sí kan máa já ló fi ń pe làákàyà àwọn asọ́hun náà padà. Àwọn bàwọn náà dèrè kọ́ tán kó ọ̀rọ̀ ogun ànábì wa ń pín bọ̀ ní bánábì ṣe gbà pín, ó fún àwọn àwọn oníga àwọn onígun Mẹ́dínà, ó fún wọn lọ́pọ̀lọpọ̀ mẹ́ṣọ̀ káàkiri ẹ̀rí nǹkan wọ́n náà ń pín àwọn kan pé ẹni téèyàn máa wá tí wọ́n láwọn tún pé àwọn tó túwọ̀ gan tó bá àwọn àfi àwọn kíyàn fi táyẹ̀ tí wọn. So ẹni tó ó fẹ́ kan ṣe kí ni, ó fẹ́ kan yọ̀ǹda, ó kú agolo méjì tán pín náà ò dáa bákan náà. Èyí tí kò fẹ́ dábàá lóun náà sẹ́ndì náà pé wọ́n máa sẹ́ndì àwọn iye kan sáwọn kan. So ó ní ìtàn fẹ́ sẹ́ndì náà àná mo rí wọn nípa wọ́n sì gbàgbé kalẹ̀ wọn láwọn tán tó yá sí pé wọ́n ní bùkátà sí kan tẹ́ pé túwọ̀ tó ń wọ́n fẹ́ gbà kan túwọ̀ kan bá rí ó fẹ́ lè sànù. Láti lọ nípa ànábì wá pín àwọn ọ̀rọ̀ ogun yẹn wá rí sí ọ̀rọ̀ sílẹ̀ nínú Suratul Hashr. So nítorí àfẹ́ ló bẹ̀ ni pé gbàtà àwọn sọ ànábì wá jáde sọ pé àà kí ló dé tẹ̀ ń ṣe báyìí, Ọlọ́run ti ṣàánú ju báyìí ṣe ju báyìí lọ. Níta ń pín yìí Ọlọ́run ti sọ pọ̀ látara mi ju èyí tẹ́ fẹ́ máa complain yìí lọ. Mo bá yín lẹ́ni àánú, Ọlọ́run sì fi mí ṣe ìmọ̀nà fún yín. Mo bá yín lẹ́ni tó já sí wípé, mo bá yín lẹ́ni tó já sí wípé ẹ̀ gbàtara yín, ẹ̀ ń ṣe dáadáa gẹ́gẹ́ bí ó ṣe yẹ kẹ́ máa ṣe láàrin ara yín. Gbogbo náà fi ṣe ń ka àwọn ìdẹ̀ra tó náà bá ṣe túrò pé wọ́n tánà bí wá sí Madina sí. Ọlọ́run bá náà wọ́n sọ wọ́n náà bí wípé ìwọ kọ́ Ọlọ́run ọba ló fi máa láfta bayna qulubihim. Tí a bá ná gbogbo ní gbogbo owó tó wà láyé, tó wá lọ fi máa fi owó yìí, ó fi máa fi rẹ̀mí àwọn èèyàn, ò lè rẹ̀mí àwọn èèyàn rà níwọ̀nba. Ó yẹ kẹ́yìn Èèyàn ò lè ríra. Tó bá fún ọ lówó, tó bá láwọn ti gbọ́, wọ́n sọ pé election tó lọ, kálukú wọn àlàmọ́ tó ṣẹlẹ̀. Eléyìí tí ń ṣẹlẹ̀ tó federal government tó bá ní ó sì gbà tìjọba náà, wọ́n ṣe kíni, wọ́n gbà tìjọba. Gbà wọn ṣe kíni. Nábì, àwọn Ọlọ́run ọba la fi àánú wa ma allafta bayna qulubihim, ó ní kápá àti wọn papọ̀. Walakinna Allah allafa baynahum. Wa ta'ala ló wù nínú ọwọ́ azizun hakim. Ọlọ́run ọba, ọba tí parẹ́ ká gbogbo nǹkan ni. Àròká. Àmọ́ ọgbọ́n tọ́lọ́run ọba fi ń ṣe nǹkan lórílẹ̀ ayé ló fi ẹ̀ká gbà ìpín tọ́lọ́run ọba ń ṣe lásìkò kọ̀ọ̀kan, iná ló tọ́ náà ló sì yẹ. Ká ní kò bá dùn máa wá máa wá bẹ̀ pé kọ́lọ́run kó yí gbà dáadáa, kó yí gbà ṣe. Gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ báyìí náà lọ́lọ́run ọba ń pe àkíyèsí wọn síbì kan, ó ní pé kọjá. Ó ní wala tamutunna illa wa antum kuntum a'daa fa'alafa bayna qulubikum fa asbahtum bi ni'matihi ikhwana. Ní kí ọmọ ìyá, ẹ̀gbọ́n àtàbúrò kan máa gba tara wọn. Àbúrò náà lówó. Àmọ́ ṣe lówó náà, owó tán ní òun sẹ́yìn pé yóò gbà kálukú òwò ọwọ́ ara wọn jẹ, só wọn ní máa jà. Bọ́ ìní tán ní òun náà tí ò bá sí àánú Ọlọ́run bá nu ìdílé wọn náà, tó ń bí kálukú ṣe nítorí kálukú ò máa lọ jòkó lẹ́yìn kálukú náà, mo tún ní gba tara wọn náà. Tẹ́gbọ́n bá náwó, àbúrò ní ẹ̀yìn kí ló ná, èmi lè ná jù bẹ́ẹ̀ lọ, wọ́n máa fi kí wọ́n fi tákà, wọ́n máa fi tákà ara wọn. Dígbà ṣe kíní yẹn, kálukú fẹ́ sí tẹ̀lé ọ̀tọ̀ kó lè ṣe kíní, kó lè gba oríyìn ni. Àmọ́ tọ́lọ́run bá ṣàánú wọn papọ̀ pẹ̀lú àánú tó ṣe papọ̀ wọn, nínú pé àánú tó ga jù òun ni kí ìmọ̀ ṣọ̀kan. Àánú tó ga jù òun ni kéèyàn gbọ́ra yẹn yé. Kọjá sí pé tẹ́nìkan bá sọ, bẹ́nìkejì ò bá sí mẹ́gbà tó sọ, kóun náà sì sọ nǹkan tó já sí pé ń ṣe déédéé nǹkan tí ẹni tọ̀hún náà sọ pé, kálé, wọ́n ṣe mítìnì kan tó sọ̀rọ̀ yìí ni. Tí ń pè yí pé ìmọ̀ ṣọ̀kan àbí inú yẹn, inú ko inú nìyẹn. So Ọlọ́run ní àwa, àánú àwọn Ọlọ́run bá la fi ṣe bẹ́ẹ̀ fún wọn. Kì í ṣe pé olówó lọ́rẹ̀ ànábì tó lè fi rẹ̀mí wọn. O sì ní kankan tó lè fi sọ ẹ̀mí wọn papọ̀. Àmọ́ àwọn Ọlọ́run bá la ṣe kíni, la sọ ẹ̀mí wọn pọ̀, la sọ wọn dọmọ ìyá. Innahu azizun hakim. Àwọn Ọlọ́run ọba, nǹkan táwọn Ọlọ́run ọba fẹ́ ṣe kò sí tó lè ní ká má rí ṣe. Nítorí gbogbo nǹkan tá a fi ṣe, ìkápá náà ló wà. Àbí Allah subhanahu wa ta'ala, kọ́lọ́n kó mọ́sà dá wáhádà, kó dá ìjọ kan ṣoṣo, ìjọ kan ṣoṣo nínú ìfìmọ̀ṣọ̀kan, kó mọ́sà dá padà sí àwùjọ àwọn mùsùlùmí. Nítorí bẹ́ẹ̀ lágbára wa wà, ibẹ̀ náà sì ni oríyìn wa wà, ibẹ̀ náà sì ni ògo wa wà. Àbí Allah subhanahu wa ta'ala kó mọ́sà dá ògo tó ti lọ, kó mọ́sà dá padà fún wa. Ọlọ́run ní yá ayyuhan nabi, ìrẹ́ ànábì, hasbukallah, ẹ̀rí, Ọlọ́run bá lóun ti kún ọ, yíò náà ti tó. Tọ́lọ́run bá ti gbìjẹ̀dá, kò sí nǹkan tí èèyàn tó ń dààmú káàkiri tí àwọn aláyé mọ́. Hasbukallah, Ọlọ́run ti ittaba'aka minal mu'minin. Àwọn tá a ti fi rọ kíká inú àwọn mìíràn náà, wọ́n tó léèyàn. Tọ́lọ́run bá fi yàn gidi, tó bá fi jíǹkí yàn, kódà kan máa ju mẹ́ta àbí méjì àbí yàn kan. Tọ́lọ́run bá fún yàn léèyàn kan tó sì dúró dáadáa pẹ̀lú yàn, ó tó yàn. Ẹ̀wọ́ Abubakar Siddiq radiyallahu ta'ala anhu, ó sì dúró pẹ̀lú Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Tọ́lọ́run bá fún yàn lọ́rẹ̀ gidi tó já sí pé bó sí bí ọkàn rẹ̀ balẹ̀ pé nǹkan kò lè ṣe, nǹkan kan ò lè ṣe ọ́, nǹkan kan ò lè ṣe àlámọ̀rí ẹ̀, nǹkan kan ò lè ṣe dúkìá rẹ̀. So, àbí Allah subhanahu wa ta'ala kó mọ́sà tó wa kò máwọn èèyàn rẹ̀. Ọlọ́run ní wa man ittaba'aka minal mu'minin, àwọn tá a ti fi rọ kíká inú àwọn sàhábà wọn náà, wọ́n tó fún ọ láti ṣe gbogbo nǹkan tá a fi hàn, láti lè jí iṣẹ́ tá a rán lójú àmì. Ogun èsì nǹkan tó easy láti jà, àmọ́ máa ṣe wọ́n lákin. So that tó bá fẹ́ kọ́lẹ̀, gbólóhùn tó bá tún sọ, ó ti ṣe kí ní tó jí àwọn up. Àtàhárí dára pa Ànábì láṣẹ rẹ̀, Ànábì náà sì mú àṣẹ yìí ṣẹ lójú ogun Bádírì. Torí wọ́n fẹ́ bẹ̀rẹ̀ sí ní jagun. Ànábì ní sallallahu alaihi wasallam pé, ọyá, ẹ máa jà, kẹ́ lè rálì Jánnà samawatu wal ardu. Tó yá sí pé bírẹ̀tẹ̀ bó ṣe fẹ̀ tó, ó fẹ̀ bí sánmà àti ilẹ̀ méjèèjì lọ. Ọ̀kan náà sọ bó ṣe rínú sí táwọn bá ti jagun àwọn rálì Jánnà, ó ní bẹ́ẹ̀ ni. Níbi ìwáyà yẹn, wọ́n ní pé ó yọ, bó ṣe yọ àdá rẹ̀, ó yọ idà rẹ̀ kúrò níbi àpò, ó sì kan àpò yẹn. Tó gbé làbídùn sí tí ó máa jẹ, ó bu ọwọ́ kan ní jẹ ọwọ́ kan yẹn, ó wá sọ yòókù nù. Ní wọ́n sọ náà jọ́nà pé tí máa jà títí àlàbídùn tó ń kó lọ́wọ́ tó ń jẹ yìí, tó ń bá ilé jẹ́ tán kó tó dé pé òun sì ń pa àwọn kèfèrí. Jẹ́ sí pé mi òun gùn láyé. Làbídùn tó kó ní ó fi jẹ́ tán. Bọ́ tàhárí dáná bí ṣe ẹ máa jẹun sójú ọ̀nà Ọlọ́run ọba. Nítorí pé àdéhùn tọ́lọ́run pípí alẹ́ fún yín, bó ṣe tó, bó ṣe tó nì. Ó jẹ́ kí gbogbo nǹkan yòókù kéré lójú ẹ̀. Especially lásìkò tá a bá ní ìdí pé ká ràn wá lọ́wọ́. Àmọ́ tó lẹ́ni tó já sí pé ó ní tó sì lè ṣe. Láwọn ojúṣe wa náà nìyẹn. Ọlọ́run pa náà fi alaihi wasallam ágìdì tí àwọn mìíràn lójú kòkò sí wọn lákin ìjà kan kojú àwọn. Ìtawà náà wà fi ṣe bonanza fẹ́ jagun yaglibu mi'atayn bi idni ẹ wà ń yẹ kó minkum mi'atun kálá wọn dẹ̀ lọ bá rí yaglibu alifami ẹ borí àwọn 1000 nínú àwọn kèfèrí. Nítorí pé ẹnu yóò kó ẹnu yìí ti kò ń ṣàtà wọ́n kàn pọ̀ ní ipò rédèrèdè náà ẹ̀mí wọn ò ṣọ̀kan. Áyà yìí àwọn àfáà ní pé wa alima anna fikum du'fa fi wáyà mi mo tó wá rí pé ẹ ti fẹ́ máa yọ̀lẹ́ ọ̀dà mo wá mo míà tún 200 wà ń yẹ̀kún mi kún alùn káká ní 1000 lẹ́bàá rí sáà alifẹ́ bí ìdínlá ọba wa tí yẹn bá ká ẹ̀ a ní bíbò náà ní Ọlọ́run wá ní wípé tó bá jẹ́ ẹ̀yìn Ọlọ́run ó gbélékè èèyàn mẹ́wàá tó jẹ́ kèfèrí. Gbàgbà ayé Ọlọ́run padà wá rí díṣẹ̀ sí pé ó tún wá rí díṣẹ̀ sí pé èèyàn kan ní wọ́n borí èèyàn méjì. Tí a pé akáyà kan síwájú gbọ́dọ̀ yára lẹ́sìn náà pé in tó lè mú yín họ èèyàn kan mọ̀ ká èèyàn mẹ́wàá nínú àwọn kèfèrí họ 20 ẹ dúró tì wọ́n, Ọlọ́run gbé yín lékè wọn. Ẹ tó 20 bed àyín tó bá mú tẹ́ bá sá kò sí láì fi àgbò tó tàdí mẹ́rin lẹ́sẹ̀ kí ni iná lẹ́lò ẹ̀ ní lò sá. Ẹ̀ tábá ní kéèyàn kan máa dúró tì yàn mẹ́wàá méjì kó dúró tì wọ́n, Ọlọ́run gbé wọn lékè ẹ̀ kó má sá fún èèyàn méjì. Àwọn bá ní pèsè láàrin èèyàn mẹ́ta èèyàn mẹ́rin kí a tètè sá padà sí ibi wa so ní táyà yẹn mìíràn nìyẹn. Kí nọ́mbà tí wọ́n kojú ó dínkù sí méjì nítorí pé ó ti pé ọ̀ ara tó pé nọ́mbà tí náà ní tí máa sá tó ti kọ́lé sí ra mọ́tò gbogbo àwọn kíní ẹ̀ ẹgbẹ́ ìdáhùn ìdáhùn pé no no ni lágídẹ́ ní agídẹ́fẹ́ máa dínkù díẹ̀ díẹ̀ báyìí tí bá máa kanra tẹ́lẹ̀ ní gbogbo àwọn kíní ẹ̀ àti ẹ̀ náà fẹ́ máa rọ̀ mọ́ ayé wá dípò ó di pé ra mọ́tò àti fáyé lọ́fẹ̀ẹ́ sí kíní ó fẹ́ nira fún un. So Ọlọ́run ti pé ìgbádùn tí wọ́n nídìí láti ṣe kíní láti má sá lójú ogun wọ́n lè láǹfààní àti ṣe kíní yẹn. Ní túmọ̀ sí pé presently báyìí sí wọ́n ṣẹ́gun fún un. Àwọn bá ti pé wọ́n ju méjì lọ lé èèyàn kún wa tí ó ràn lọ́wọ́ rẹ̀ àfi ká wá àwọn èèyàn láti ṣe kíni láti support wa kún wa ta'ala tí ó ṣe fún wa. Àbí Allah subhanahu wa ta'ala kó má kájú àánú rẹ̀ kó lára ẹnìkọ̀ọ̀kan wa. Wallahu ma'a sabirin lẹ́yìn onísùúrù lọ́lọ́run ọba ṣe kíni náà Ọlọ́run ọba wa. Ìtumọ̀ sí pé a ní láti ṣe sùúrù lórí nǹkan tá a bá gbé lọ́wọ́. Gbogbo nǹkan tí èèyàn bá ń ṣe náà kọ́ lèèyàn máa ń ṣe kíni èèyàn máa ń fojú ẹ̀sìn bímọ náà kọ́ ní máa ń rìn. So it take time láti ṣe kíni láti gbé láti ara ló sàṣà àlékún àánú rẹ̀ fẹ́ni kọ̀ọ̀kan wa. So níparí Allah subhanahu wa ta'ala ní mákẹ́ àwọn ẹrú àtẹrù tán kó lójú ogun. Ọ̀rọ̀ wá ṣẹlẹ̀ pé báwo ni ó ṣe pín, àmì ọ̀rọ̀ ṣẹlẹ̀ pé kí ni káwọn nípa àwọn ẹrú yìí. Ànábì Muhammad sallallahu alaihi wasallam kó máa gbàmọ̀ràn lọ́wọ́ àwọn sàhábà rẹ̀. Umar bin Khattab radiyallahu ta'ala anhu ó ní pé àwọn Abubakar lọ́kọ́sọ́ Abubakar Siddiq radiyallahu ta'ala anhu ó ní pé àwọn èèyàn yìí àwọn èèyàn wa náà ni wọ́n. Kọ́dà ń bẹnu wọn tó já sí pé ẹni tó jọmọ̀ ìyá bàbá ànábì òun náà wà lára àwọn tán kó ní ẹrú níjọ́ náà. Ó ní tóun rí pé kánábì ṣe ni pé kó tú wọn lẹ̀, ẹni tó bá ní owó lọ́wọ́ wọn nínú wọn ká gbowó rẹ̀ fún àti àwọn èèyàn rẹ̀ tó wà Mọ́kà tán bá kó fídíà wá tán bá béèlì ẹ̀ káwọn gba béèlì lọ́wọ́ wọn, káwọn gba béèlì wọn, kán jẹ́ kán ṣe kíni ká máa lọ, kán gba ransom ká máa lọ. Umaru ní rárá, àwọn èèyàn yìí tá bá ní ká máa lọ aburú tó tún máa ṣe wọ́n yóò tún lágbára sí ẹ̀kọ́ Mọ́kà, so ká pa wọ́n ló dájú ká ṣe kíni ju ká béèlì wọn lọ. Abdullahi ibn Rawaha ní pé ẹni tá a ṣe ni pé ẹja gbẹ́ kòtò ká wá dáná síbẹ̀ ká máa wọ́ ọgbọ́n sínú náà yẹn. Ànábì Muhammad sallallahu alaihi wasallam ó wá react Abubakar, ó ní ṣe rẹ̀ Abubakar ó dà gẹ́gẹ́ bí ṣe sí Ànábì Ibrahim alayhi salam tó ní pé fàyín tẹ̀kù fún fàyín náà ká ń tàlùkọ̀ fún wa Ọlọ́run ọba tó bá ṣàforíjì fáwọn èèyàn, Ọlọ́run ọba aláforíjì ni ọ́, ọba aláàánú sì ni ọ́. Ó sì dà gẹ́gẹ́ bí ṣe sí Ànábì Isa alayhi salatu wasalam, ó ní in tu'adhib fa innahum ibadu wa in taghfir lahum fa innaka antal azizul hakim. Ṣe sí rẹ̀ Abubakar bó ṣe rí nù, ọjọ́ ìṣesí rẹ̀ jọ ṣe sí Ibrahim àti ṣe sí Ànábì Musa.
Tiẹ̀ ìṣesí tiẹ̀ dà gẹ́gẹ́ bí ìṣesí Ànábì Musa ni alayhi salatu wassalam. Nítorí pé Musa ló ṣépè fún Fíráúnà pé rabbana tmis ala amwalihim washdud ala qulubihim fala yu'minu hatta yarawul azaba. Wọ́n jọ sí Ànábì Nuhu alayhi salatu wassalam tó náà tó ṣàdúrà pé rabbi la tadhar ala al-ardi minal kafirina dayyara. Tí túnmọ̀ sí pé kálukú bọ́lọ̀ ṣe dá kálukú yóò máa hàn nínú ìṣesí ẹ̀, kò túnmọ̀ sí pé èèyàn fi ṣèbínú. Ẹni tó ní pé káwọn pa wọn ó ní reason. Àwọn kìíní ìpọ̀ wá dà wọ́n lẹ̀ nígbà kéèyàn mú lé tẹ́gbà tó wá ṣe kíni tẹ́gbà tó sọ lẹ̀ ni. Nígbà kọ́lọ́pàá mú àwọn èèyàn bú náà padà náà láti mẹ́ta padà tó padà tó gbọ́gbọ́n tó release ẹ̀ wọ́n gbé. So ló ń jẹ́ kí wọ́n sọ tó sọ. Abubakar wá pé irú àwọn èèyàn tá àwọn kálíbà àwọn èèyàn tá mú yìí, tá a bá ní ká pa wọ́n ó ṣeéṣe kọjá sí pé n tí ó ń tá a rò kí nǹkan tá a rò wọ́n padà kí nǹkan tá a rò padà wá bá nǹkan tí a rò jẹ́. Ó kéèsì tá a bá sì tó jẹ́ ẹ̀gbọ́n àbá náà bìsì. Then wọ́n wá lẹ́nu ẹni àwọn sì ń bẹ́nu àwọn tó já sí pé wọ́n fọ́ọ̀sì wọn jáde wá jagun tó yẹ pé àníyàn wọn gangan ò jáde wá jagun. Ń bẹnu tó já sí pé ó ti ní ìmánì pé òun fẹ́ gba Islam, àmọ́ tí ò ní capacity àti declare pé òun ṣe kíni pé òun gba Islam, kò ní capacity àti sọ jáde. So bàtà Ànábì Muhammad sallallahu alaihi wasallam gbà tó padà wá mú option ti Abubakar Siddiq radiyallahu ta'ala pé ẹnikẹ́ni tó bá ti ní èèyàn o, ká máa wá gba ransom, ká máa wá gba béèlì wọn. Ó ní ká máa san 400 dirham àbí dinar ní ká máa san. So tó bá ti mú 400 dirham ó release ẹrú tán èèyàn wọn fún wọn. Ẹni tí ò bá rí èèyàn tí ó wá béèlì ẹ̀, tó bá já sí Ànábì ní ẹni tó bá ma kìtàbà mi ọmọ kan kọ́ ni kó kọ́ àwọn ọmọ mùsùlùmí, kó kọ́ wọn ní bí wọ́n ṣe máa kọ́ wọn, bí wọ́n ṣe máa kà nǹkan. Kán wá fi kíkọ́ tó bá kọ́ wọn, tó bá ti kọ́ wọn, tó bá ti yanjú tán, wọn náà wọ́n tó ṣe kíni, náà wọ́n tó free òun náà. Ànábì padà mú pé káwọn ṣe kíni, káwọn máa gba ransom. Nítorí pé àwọn ní bùkátà sí ransom yẹn tó pé wọn ò tí ní nǹkan téèyàn fi ń ṣe ètò ìlú náà dáadáa náà. Reason méjì tán fi fọ́ mú pé káwọn máa gba bail yẹn. Àmọ́ Allah subhanahu wa ta'ala ò tí ì sọ àyà kalẹ̀ tánàbí fi mú decision Abubakar Siddiq radiyallahu ta'ala. Àmọ́ ó gbà ń fẹ́ ṣe mú tọ́lọ́run fẹ́ kan sí náà padà ṣe kíni náà padà ṣe. Allah subhanahu wa ta'ala ìmá ń correct òjíṣẹ́ rẹ̀ sallallahu alaihi wa alihi wasallam. Ní ma kana lin nabiyyin, àṣe bẹ́ẹ̀ fún Ànábì kankan rí. Tí bá ṣe pé àwa Ọlọ́run ọba àti sọ pé àṣe bẹ́ẹ̀ fún ọ pé a ti sọ ẹ̀tọ́ fún Ànábì látọ̀dọ̀ wa. Nítorí pé gbogbo Ànábì tá àti máa rán kò sẹ́nìkan tó láyà kó wá lóun pín ọ̀rọ̀ ogun bí wà Ànábì ṣe kíni bó ṣe lọ fẹ́ ṣe síwájú ẹnìkan ò síbẹ̀ láyọ̀ǹda bẹ́ẹ̀ fún ọ. À ń yẹ̀kúnà láwù aṣọ bẹ̀tà sí àwọn pé wọn àwọn ọmọ gba bẹ́ẹ̀lì wọn, àwọn ọmọ bọ́kùn lọ́rùn ẹgbọ́n mọ̀ sí kíní kan. Àṣìbẹ̀ fánàbí kan síwájú àtàrí sí kínà fil ardi. Ní táwọn ṣe lọ́rùn yàn fáwọn ni pé káwọn sáà máa jagun lọ, ká máa pa àwọn kèfèrí lọ, tí tọ́já sí pé àyà ọkà kèfèrí gan láti ṣe àbúrú. Turiduna arada dunya, ṣé ìtẹ́wà ṣe yìí sáwọ́ ọrọ̀ ayé lẹ̀ fi ń wá ni. Wallahu yuridul akhirah, tọ́lọ́run sì ń gbìyànjú ni pé báwo la lè ní bàjẹ́. Wallahu azizun hakim, ọba kàyàkàyà Ọlọ́run ọba ọ̀jọ̀gbọ́n Ọlọ́run ọba. Ọlọ́run ayé lawla kitabun minallahi sabaqa, tí bá ṣe pé ó ti wà nú àkọọ́lẹ̀ Ọlọ́run bá ké bí ọ̀rọ̀ yín ó ṣe rí náà nìyẹn. Nítorí Ọlọ́run fẹ́ kẹ́ ẹ ṣe náà lẹ padà ṣe. Tí bá ipá Ọlọ́run ọba ti fẹ́ kọjá sí pé ẹ máa kó ẹrú, ẹ máa kó ẹrù lójú ogun náà ni. Lamassakum fima akhadhtum azabun azim. Kálọ́ ordinarily irú tẹ́ ṣe òun, kálá fẹ́ gbé ba logical way ibi tọ́nà máa ń gbà ni. Ní tẹ́ ṣe òun kò gbọ́dọ̀ lamassakum fima akhadhtum azabun azim. Ẹ bá kadà jẹ́ yẹn yín sun lórí ẹ̀. Nítorí àwọn tẹ́ túlẹ̀ ń kèfèrí, tẹ́ kèfèrí náà lẹ́fi tú wọn lẹ́hun. Tán bá tún lọ bẹ̀rẹ̀, tán lọ dáná ogun mí, ìpáyùn ní ṣe kíni, ìpáyùn ní ká wọn. Ẹ̀sùn wọn tó padà ṣẹlẹ̀ lójú ogun Údù náà. Ojú ogun Bádìrì náà ti kó ẹrú, náà kó ẹrú pẹ̀lú ìrànlọ́wọ́ Ọlọ́run ọba, wọ́n release wọn padà nígbà tán gba ransom náà. Àmọ́ ìyà rẹ̀ náà padà ṣe kíni, wọ́n padà ránwó rẹ̀ ní ojú ogun Údù. Àmọ́ kò bá tún jù báwọn lọ, àmọ́ ọlá pé Ọlọ́run ọba ti ṣe lẹ́tọ̀ọ́ fún wọn náà pé wọ́n ṣe kíni, wọ́n máa kó ẹrú, wọ́n máa kó ẹrú lójú ogun. Pẹ̀já sí pé nǹkan kíníkà ló tún fa nípa àti yíyà jẹ lójú ogun Údù náà. Àmọ́ ara repercussion àwọn tí wọ́n release níbi ogun Bádìrì náà, níbi release wọn náà fi lọ ráyè lọ plan ogun Údù náà, kánà bá release wọn ni wọ́n ní plan ogun mi. Àmọ́ tó ń bẹ́ẹ̀ náà, Ọlọ́run ṣàṣàánú ọdún tó pọ́ Ọlọ́run fẹ́ ká máa ṣe bẹ́ẹ̀, ó fẹ́ ká máa kó ẹrú àtẹrù lójú ogun náà ni. Ọlọ́run ní fakulu mimma ghanimtum halalan tayyiban, kò sí wàhálà, gbogbo nǹkan tẹ́ gbà lọ́wọ́ wọn, ẹ máa jẹ́, ẹ̀yin náà lẹ ní ẹ̀tọ́ yín ni. Ìmíràn bá ti lára àlè fún ànábì, lára àdísì, lára nǹkan márùn-ún tọ́lọ́run bá ṣe lẹ́tọ̀ọ́ fún ànábì tí ò ṣe irú ẹ̀ fẹ́ nìkan kan síwájú ẹ̀ ni pé Ọlọ́run bá ṣe ọrọ̀ ogun, ó ṣe lẹ́tọ̀ọ́ fún wọn láti fi ká máa jẹ, ká máa ṣàǹfààní pẹ̀lú ẹ̀. A ṣàlàyé síwájú pé àwọn ànábì tó ti lọ tán bá jagun, ó kó ogun nǹkan tó bá kó, ó kó lójú kan, iná kan wà wá láti sánmọ̀ yóò gbé lọ. Àmọ́ nígbà tó dé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ọlọ́run yọ̀ǹda gbogbo nǹkan tí a bá kó lójú ogun, ẹ̀yin náà lẹ ní ẹ pín, bó ṣe yẹ ká ẹ pín. Halalan, halal ni, tayyiban, tó sì tọ́.
Tó jẹ́ nǹkan tó mọ́. Wattaqullaha, ẹ̀mẹ́ ìpáyà Ọlọ́run Ọba pẹ̀lú ìṣesí yín. Inna Allaha ghafurur rahim. Èyí tẹ́ bá ṣe mistake tẹ́ sì ṣe ń bẹ́, Ọlọ́run bó foríjì yín, Ọlọ́run bó ìsànú yín lórí ẹ̀. Àbí Allah subhanahu wa ta'ala kó mọ́sá sàlékún àánú ilẹ̀ nìkankan wa àtàìṣe àtàmọ́ṣe, ọlọ́mọsá ìyá fi wa òun dáná tó dájú kọ́ dáná dájú kọ́, ọlọ́mọsá jẹ́ kó bá pẹ́ dáadáa àìsí gàtà láfíà tá fi gbà ọlọ́mọ fún ẹnì kọ̀ọ̀kan wa. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Allahumma salli wa sallim wa barik ala nabiyyina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilaik. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin. Assalamu alaikum wa rahmatullah.